Jehova bụ onye na-azụ m dịka atụrụ, ọ dịghị ihe kọrọ m. N'ebe ịta nri nke ahịhịa ndụ m ka ọ na-eme ka m makpuru. N'akụkụ mmiri nke izu ike ka ọ na-edu m nwayọọ. Ọ na-eweghachi mkpụrụ obi m. Ọ na-edu m n'ụzọ niile nke ezi omume n'ihi aha ya. Ọzọ, a sị na m eje ije na ndagwurugwu nke onyinyo ọnwụ, m gaghị atụ egwu ihe ọjọọ ọbụla, n'ihi na gị onwe gị nọnyere m, gị onwe gị na-akasi m obi. Ị na-edo tebụl n'usoro n'iru n'anya ndị na-akpagbu m. Itewo isi m mmanụ, iko m bụ inwebiga ihe oke. Naanị dị mma na ebere gị ga-agbaso m ụbọchị niile nke ndụ m. M ga-ebikwa n'ụlọ Jehova ruo ogologo ụbọchị niile. Amen.
The Lord is my shepherd, I shall not want. The Lord is my shepherd, I shall not want. Yeah.
Jehovah edi andibọk mi, ndinanake ñkpọ. Enye eyenam mi nsuhọde nna ke awawa mbiet. Eyedat mi eka ke mmọñ uduọk odudu. Eyedemede ukpọñ mi. Eyeteme mi usụñ eti ido abaña enyịñ esie. Ndien ñko, ke ini ndisañade ke
Ẹ bẹ́ẹ̀ bá tiẹ̀ gbọ́, Olúwa ni olùṣọ́ àgùntàn tèmi, Èmi kì yóò ṣe aláìní.
ndifeheke idiọk. Odude ye ami.
Yẹ́sìkẹ̀.
Edidiọñ
Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù.
Ọnọ mi.
Ó wá mú mi lọ sí ìhà omi dákẹ́rọ́rọ́. Yẹ́sìkẹ̀.
Eyet mi ke ibuot.
Ó tu ọkàn mi lára o, èèbà.
Mfọn ye ima ikpọñ
Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀.
ke ofụri eyo uwem mi. Ke ufọk Jehovah.
Ní tòótọ́, bẹ́ẹ̀mi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, wàláì tàláì, èmi kì yóò bẹ̀rù ebi kan, nítorí tí ó wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n ń tù mí nínú. Ó wá tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi lójú àwọn ọ̀tá mi. Ó tún da òróró sí mi lórí. Ago mi wá kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo, èmi ò máa gbélé Olúwa láéláé. Àmín. Yẹ́sìkẹ́ bàbá sídèrèbò ẹ̀mí ní sùúrù mọ̀ ń bọ̀.
Ubanmu wanda yake cikin sama, a tsarkake sunanka, mulkin ka shi zo.
Sunanka, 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 orúkọ ní jẹ́ bẹ́ẹ̀.
Ka ba mu ranar gafacin
Nítorí orúkọ ẹ̀, for his own sake, for his name's sake.
zunubanmu,
Yẹ́sìkẹ́.
Kamar yadda muke gafarta ma
Ẹ káàbọ̀ sórí ètò lónìí o. A tún ti dé sórí ètò yín, ètò wa ní Ṣọ́wọ́nyá.
Ka cece mu.
Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wọlé rèé, Ṣọ́wọ́nyá lètò tó máa ń datẹ́gùn láàmú lójoojúmọ́. Ṣọ́wọ́nyá lètò tó máa ń shut down Facebook every time. Àtúntì dé bí èjì ààrẹ adé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta. Adé kólókó máa roko, adé kọ́lọ́dọ̀ ó máa yẹ̀nà. How are you, everybody?
The Lord is my shepherd, I shall not want. Yeah. Olúwa lolùṣàgùtàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó mú mi lọ sí àmì dídàkẹ́ rọ́rọ́. Ó ń tú ọkàn mi lára. Ó mú mi lọ sípa ọ̀nà òdodo rẹ̀. Bí mi tilẹ̀ ń rìn lára fonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí wọ́n wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi, níwájú ọ̀tá mi, lójú àwọn ọ̀tá mi. Ìwọ dá òróró sí mi lórí, ago mi wá kún wọ́ sílẹ̀. Nítòótọ́ ire.
Àti àánú rẹ̀ yóò máa tọ̀ mí lẹ́yìn lọ títí ayé mi.
Àá, òun lẹgbọ́n yẹn o. Olúwa ni olùṣọ́ àgùntàn tèmi nìkan. Hey! The Lord is my shepherd. Mo tún kì í yín káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́yá lẹ́ẹ̀kan sí. Ṣọ́wọ́yá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Èmi a máa wí pé Baltimore la fi kalẹ̀ sí o, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tó bá ṣe pé gbà àkọ́kọ́ tiyín rèé láti wọlé sórí ètò, mo kí yín, ẹ kú àbọ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wá lórí YouTube, lẹ́ máa wò wá lórí Facebook, lẹ́ máa bá wà lórí Instagram. Bákan náà la wà lórí Twitter, àgbẹ̀yìn o lórí WhatsApp. Ẹ nọ́mbà tẹ́ ń wò nísàlẹ̀ nínú àwọn mọ́ra, nọ́mbà méjì tó wà lókè òun lẹ́fi lè kàn sí wa lórí WhatsApp. Ìdí ń bẹ lókè òun lẹ́fi lè pè sórí ètò. Bóyá ẹ lóhun tẹ́ ẹ fẹ́ bá wa sọ. Ẹ bóyá jẹ́ náà nù, bóyá jẹ́ náà nù, bóyá jẹ́ náà nù. Ẹ kú àbọ̀ lẹ́ẹ̀kan sí. Eli kabikabi sukeriba kalibara bundo sendere a. Ee.
Uyota, esi Ọghẹnẹ kugbe arodọnvwẹ Ọghẹnẹ.
Esi Ọghẹnẹ, Ọghẹnẹ, Ọghẹnẹ Yahweh. Ọghẹnẹ chari Korea. Ọghẹnẹ karimọnu. Yẹ́sìkẹ̀. Àti ká Olúwa ní olùṣọ́ àgùntàn mi. Ẹ jẹ́ ká wọlé. Ee, báwa ṣe kó lè dé wá dá àwo tiléwá lélẹ́yìí. Tiléwá àwo mi láti OAU, lẹ́kítọ́rà kan ní University of Ibadan. Bàbá bá wa ṣe kó lè dé Nàìjíríà ó dáa ó rè.
Bá wa ṣe, bá wa ṣe, bá wa ṣe, Olúwa. Bá wa ṣe, bá wa ṣe, bá wa ṣe, Olúwa. Ọ̀rọ̀ Nàìjíríà, ó dọ̀wọ́ rẹ. Ọ̀rọ̀ Nàìjíríà, ó dọ̀wọ́ rẹ, bá wa ṣe.
Mo ní tẹ́ ẹ bá rí tí Doctor of Music bá gbàwó jáde, ohun tó máa kó jáde ń bẹ̀ yàtọ̀ sáwọn tẹ́ ń gbọ́. Ẹ Adétiléwá rèé, Adétiléwá òun ló gbélé jáde. Ìkan lára àwọn Doctor of Music tó wà ní University of Ibadan ni. Báwa ṣe é kó lè dé Nàìjíríà ó dáa, bàbá God à ń bẹ̀ ọ́ ṣẹlẹ̀.
Ó máa dọ̀wọ́ rẹ o, ọ̀rọ̀ Nàìjíríà, kó má ṣe ní ọ́ lára o, bá wa ṣe. Bá wa ṣe, bá wa ṣe, bá wa ṣe, Olúwa, bá wa ṣe, bá wa ṣe, bá wa ṣe, Olúwa, ọ̀rọ̀ Nàìjíríà, ó dọ̀wọ́ rẹ, ọ̀rọ̀ Nàìjíríà, ó dọ̀wọ́ rẹ, bá wa ṣe.
Ayérayé o! Ẹ gbé orí yín sókè o! Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, ká sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kọ́ba ògo kó wọnú orílẹ̀-èdè Nàìjíríà, káàánú òjò òbùkún kó rọ̀ sórí gbogbo mùtúmùwà, kára kó dẹ gbogbo kó wá, kára kó dẹ gbogbo ènìyàn, ká má ṣe rógun mọ́, ká má ṣe rọ̀tẹ̀ mọ́, kódodo kó gbórílẹ̀-èdè wa lékè, kárí jẹ, kárí mu, kárí ná, kárí lò, kọ́ba àwọn ọba wa jọba, Olúwa àwọn olúwa, àkìkìtàn, ògbéni níjà kẹrù ó bẹni tó níjà, Iyì káyé ẹnikẹ́ni nínú ìlérú, olórúkọ púpọ̀, olórúkọ ẹgbàá àgbèje àkìkìtàn Olódùmarè o, dákun dábọ̀ wá bá wa ṣe.
Abiyamọ kì í gbọ́gbé ọmọ rẹ̀ kó má ta tí wèrè. Á pè ọ́ pẹ̀lú ẹ̀dùn ọkàn wa. Olúwa wá gbóhùn ẹ̀bẹ̀ wa. Ìgbésí ayé wa kó má ṣe ní ọ́ lára o. Ọ̀rọ̀ Nàìjíríà kó má ṣe rọ̀ ọ́ lójú o. Bá wa ṣe.
Bá wa ṣe o, ọ̀rọ̀ Nàìjíríà kó mọ̀ rò ọ́ lójú, ìgbésí wa Nàìjíríà kó mọ̀ ní wá lára. Bàbá Olódùmarè wá bá wa ṣe. Adétiléwá Tóyìn Ṣómádé ló gbòòrè lè jáde. Ẹ Olúwa bá wa ṣe ọ̀rọ̀ Nàìjíríà, ó dọwọ́ rẹ bàbá Olódùmarè. Ẹ mọ̀ pé advocate of good thing ní Nàìjíríà lèmi. Ọ̀rọ̀ Nàìjíríà kó máa tẹ̀síwájú, òun làwa wà áfítà sẹ́ẹ̀lì bàrí mòrí bàbà ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Ẹ ṣe, ẹ jẹ́ kí bàbá àrà náà bá wa dá sí i. Ẹ bẹ́ẹ̀ ni, lónìí Ọlọ́run la wá kì, kólúwa ó ṣe rere fún wa. Sálìbà níbò. Ẹ̀rù ọba lèmi gan bá ọba tó. Ọlọ́run mi àkìkì tán, ìwọ ni ó máa yìn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹjọ́ ń wa lórí ètò lánàá o. Gbogbo ẹ̀yin tí ẹjọ́ ń wa lórí ètò tẹ́ ẹ bá wa appreciate Ọláìdé Ọ̀rọ̀pọ̀ tó ṣọjọ́ bí ẹ̀ lánàá. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ọjọ́ tí nǹkan ayọ̀ tí náà bá dé, ànígbẹ̀yìn bẹ́ẹ̀. A máa jọ ṣé ni. Ẹbì fún ìlíìfù mi, a máa jọ ṣé ni. Tẹ́ ẹ bá ti lóhun ayọ̀ tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ jẹ́ á mọ̀. Àwa máa gbé borun ayọ̀ ee báàlì kéde à. Ẹ gbogbo ẹ̀yin èèyàn tí mi ò lè kí lánàá, ẹ má bínú. Mo rí páwọn èèyàn wọlé bìbà, wọ́n wọlé bàbì, wọ́n wọlé káàkiri. Ẹ lẹ́yìn ìgbà tá a tún ṣe tán gan, àwọn kan tún pè pè pè, wọ́n pè wọlé. Àdúpẹ́ lọ́wọ́ thank God. Thank you, thank you very plenty. Ẹ ṣé, àdúpẹ́.
Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn. Ọmọọba àtàdájọ́ ọlọ́lá àti tálíkà wọ́n yìn ọ́ o. Àkìkìtà òwe, Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn.
Olúwa náà làkìkìtà o. Túndé Àyànyẹmí, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò.
Atóní ìgbà yóò gbanigbani.
Ẹ wò ó, mo láwọn nǹkan mo fẹ́ máa mú wá lórí ètò. Àwọn nǹkan tá a ti lè máa kọ́gbọ́n sí ni. Àwọn ọ̀rọ̀ tá a fi lè máa kọ́ra wa lọ́gbọ́n. Ṣọ́ṣẹlẹ̀ sẹ́nìkan rí, tó ṣẹlẹ̀ sẹ́nìkan rí ẹyin.
Demidok Odùtáyọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣàlàáfíà lẹ́wà, èèyàn àwẹ́líwẹ́lí kọ́ọ̀mù.
Wípé Ọlọ́run pọ́n mi lé. Wípé Ọlọ́run gbé mi ga. Ṣé ó yà ọ́ lẹ́nu ni? Má jẹ́ ó yà ọ́ lẹ́nu o.
Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Instagram, mo rẹ́yìn náà o, ẹ ṣé, ẹ kú àbọ̀. Ẹ̀yin tẹ́ ń join wa lórí Instagram, well welcome. I can see you, God bless you.
Ọlọ́run gbé mi ga, ṣé ó yà ọ́ lẹ́nu ni? Ọ̀rẹ́.
Beatrice Fagbule, mo rẹ́yìn náà o. Ọlábọ̀dé Quadri, ẹ kú ìrìn, ẹ kú àbọ̀.
Bẹ̀rẹ̀ láyé mi ni. Májẹ̀mú tó bá mi dán ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú iṣẹ́ ni o. Àbọ̀ mọ ọba tí mo gbójúlé, ṣó mọ ọba tí mo fẹ̀yìntì.
Ẹ̀yin tí ìrórúkọ yín, ẹ má bínú o, mo mọ̀ pé ẹ wọlé, mo rí yín tẹ̀ ń wọlé, ṣùgbọ́n ó kọ yín ń sáré lọ ni, ẹ má bínú.
Ṣó mọ Ọlọ́run ayọ̀ mi o, àtọ́fara tì. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o.
Má jẹ́ ó yà ọ́ lẹ́nu o. Victor Olúṣẹ́gun, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Tósìn Oyètúnjí Ayọ̀ Olùṣọ́, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Gbogbo yín mo kí o, ẹ kú àbọ̀.
Ẹnìkan ò mọ pa ìdí lójú ọ̀run. Kò sẹ́ni tó mọ pa ọ̀nà afẹ́fẹ́.
Mo ní àsìkò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, lórílẹ̀‐èdè àgbáyé,
Kò sẹ́ni tó Bẹ́ẹ̀ni kò
ẹ jẹ́ á máa wá gbogbo ọ̀nà táyé dára wa nú dùn.
Mo wá títí mọ́mọ́.
Àwọn nǹkan kan wà tá a fẹ́ máa gbé jáde lórí ètò. Abala máyọ̀kún ni yẹ́sìkẹ́ tó ṣe wípé a fi máa para wa lẹ́rìn-ín, a fi máa dunra wa nú. Kì í dandan kárè wẹ́ni tí nǹkan ṣe kárè gbé wá, kì í dandan kárè rẹ́ni tí purọ́ mọ́ kárè gbé wá. Irọ́, ó yẹ kẹ́ ẹ mọ̀ páwà ẹ bá wọn ṣerú kan báwọn. Ohun tá a fi lè dúnra wa nú, tá a fi lè enjoyment ara wa, òun làwa máa ń gbé jáde yẹ́sìkẹ́. Lónìí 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 olónìí, n ó fi fídíò kan hàn yín. Ọ̀panilẹ́rìn náà ni, ọ̀panilẹ́rìn ìsìpanilẹ́rìn ìsìkílì kílì lẹ́ni àbó olóyìnbó panilẹ́rìn náà, it kill person ẹ̀rìn, ó panilẹ́rìn. Ẹ ká tó parí ètò, wọ́n mú wá, torí mo sọ pé àwọn nǹkan tó ń pa wá lẹ́rìn tí ò ní pa wá lẹ́kún làwọn máa mú wá sórí ètò this time around. Ẹ ṣẹlẹ̀.
Ọlọ́run máa ń gbọ́ o, bàbá máa ń gbọ́ mi, bàbá mi máa ń gbọ́ o, Èdùmàrè, aráyé máa fọwọ́ pa mi o.
Ryan Sharif, mo kí yín o. Ismail Ọláìdé, mo rẹ́yìn náà, àwọn tiwa láti Canada, ẹ kú àbọ̀.
Ẹnikẹ́ni tó ń tọ́jú igi ọ̀pọ̀tọ́.
Ẹni tó tọ́jú igi ọ̀pọ̀tọ́ ní ó jèso rẹ̀ o.
Ní kùtùkùtù.
Tóyìn A Anthony, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀.
Dáwọ́ dúró. Ìwọ Ọlọ́run ló lè fèrè síṣẹ́ mi. Bàbá ò máa gbọ́. Jésù máa gbọ́ mi. Máa gbọ́ mi. Aráyé máa fọwọ́ pa mi lábẹ́ òye. Bàbá mi máa gbọ́. Aráyé máa fọwọ́ pa. Aráyé máa fọwọ́. Òkú eṣinṣin a máa mú òróró
Bàbá mi máa gbọ́, má jẹ́ káráyé fọwọ́ pa fìtílà mi o. Bàbá máa pa mí mọ́ gẹ́gẹ́ bí ẹyin ojú rẹ̀.
Ìgbọ́dọ̀ fọ́ o. Ìsà mi ò gbọ́dọ̀ fọ́ níbi ìsun. Kọ́mọ mi máa yàn fún o Èdùmàrè. Kí máa fọwọ́ mi gbọ́mọ sí àmì àṣẹ o.
Bàbá mi máa gbọ́ o, aráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Ìtànná lílì mi láàrin ẹ̀gún. Igi eléso láàrin igi gbígbẹ. Mo fayọ̀ jókòó lábẹ́ òjìji rẹ o. Èso rẹ̀ sì dùn mọ́ mi lẹ́nu. Ah! Káyọ̀ mi máa yàn fún o Èdùmàrè. Kílọ̀ mi má dàrú o, àmì àṣẹ o.
Bàbá mi máa gbọ́ Èdùmàrè. Muideen Àyànkúnlé, ọ̀rẹ́ mi kan báyìí, bò ní ọ̀rẹ́ mi onílù, bó ṣe ń lu drum set ló ń lu talking drum, ló ń lu bàtà. Hey! Sam Ajíjọlá Olúwa, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Hey!
Ká mọ́ yàn kú, ká mọ́ ṣàìsàn, ká mọ́ rùn, ká mọ́ tì í. Ẹsẹ̀ ẹsẹ̀ kẹ́lẹ́dẹ́ sódò létèrè à. Ẹ kú àbọ̀ wéṣẹ̀.
What it do? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù, èmi ò ṣọ̀rọ̀ èṣù. Ọtí bá gòkè Thomas, it's your boy Freeze, K1 in the building.
Olórí aya ọba amọ̀lẹ́yìn náà o, ẹ kú àbọ̀.
Àtọlọ́run mo wá ṣọpẹ́, bàbá mi o, àtọlọ́run.
Bàbá, mo wá ṣọpẹ́, mo mọ́pẹ́ wá lónìí ni. Gbogbo ohun tá a máa ṣe lónìí, ọpẹ́ ló já mọ́. Ọpẹ́ ló bá wá, ọpẹ́ ló bá dé. All what we are doing today is to praise and thank God. Thanksgiving lónìí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, yes kẹ̀.
Mo lẹ́gbẹ̀rún ahọ́n kò tó láti gbé ọ̀gá. Ẹ̀yin lọ́ba ara, olùgbàlà gbogbo ẹ̀dá, ẹ̀yin ni àtọ́pẹ́ yẹ. Òwe.
Araba ríbi ríbi raba arúgbó ọjọ́ o. Gbogbo ìdílé Jésè, ẹ̀yin làdágbédájọ́. Bí mo ṣe lọ, bí mo ṣe bọ̀, ẹ̀yin lẹ́ ṣàlàyé. Ọ̀tá lu ìbàjẹ́, Ọlọ́run ni kò jẹ́ kó tú. Oore ọ̀fẹ́ rẹ̀ náà ni ẹ bá mi yọ̀, mo dá ṣẹ́gun. Kò róhun tó yẹ ọ́ ló jẹ́ kí wọ́n pẹ̀lú wa. Bàbá mi o, àtọlọ́run mo wá ṣọpẹ́. Bàbá mi o, àtọlọ́run mo wá ṣọpẹ́. Oore tó ṣe láyé mi o, mo wá ṣọpẹ́. Fún ọ̀pọ̀ àánú rẹ̀ o.
Already know what it is, man. Know what it was, baby.
Mo ní bọ́tà ṣe ń lùlù bàjẹ́, Ọlọ́run ọba ni òjò dún. Oore ńlá bàbá ṣe nú ayé wa, nú ayé tèmi, nú ayé tiẹ̀, èèṣè.
Fẹ́mi, mo bọ́ lọ́wọ́lọ́wọ́ lórí microphone. Orí ẹni mo sùn tẹ́lẹ̀ bọ́ nísìn lórí microphone. Mi tẹ́lẹ̀ orí mi rí sọ̀rọ̀. Ó bá fún mi gan, mo lè ṣọmọ. Nísìnyí wọ́n fọ́ lámì sọ̀rọ̀. Mo dúpẹ́, mo ṣọpẹ́, mo ti di olúwa ọmọ. Mo lè wú kókó jọ̀wọ́. Tó bá lọ sí báńkì, wọ́n rí orúkọ mi jáwọ́. Enemies come will be
Bàbá ṣe wá lólú ọmọ. Fídíò kan wà tí mo fẹ́ mú wá lónìí o. Arábìnrin kan ó re ilé ibi tó ti ń ta nǹkan ní. Ọba jí kátọ́ọ̀nù bóyá òun mímu ni. Ṣùgbọ́n ibi tó gbé pamọ́ sí ọ̀yà àyàn lẹ́nu gidigidi. Ọ̀yà ni ní máòtù. Mo ní àwọn ọ̀rọ̀ tá a máa mú wá lórí Máyọ̀kún rèé. Àwọn ò mọ arábìnrin yìí, àbókọ rẹ, àmọ́ ìlú tó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n ohun tó panilẹ́rìn ni ó panilẹ́rìn, it keep person mouth, it keep person laughter, ó panilẹ́rìn. Mo fẹ́ ká máa enjoy ẹ̀. Ruth Ọládé Adéjùmọ̀, àárí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ọmọ ọlọ́jọ́ bí àná ṣàfíà ni. Ohun tẹ́ fi ọjọ́ bí kù ńkọ́, kéèkì wá ńkọ́, ọ̀dà o, ẹ̀yin lẹ́rìí dájẹ́. Ó dáa, mo ní obìnrin mo fẹ́ gbé wá lórí ètò yìí o, tẹ́ ẹ máa rí. Ó lè ra nǹkan ní stọ̀ ni, lọ́ọ́ bá jí nǹkan gbé. Ohun tó jí gbé, ẹ dákun, bo ló gbé pamọ́ sí? Ohun tó jí gbé, bo ló gbé pamọ́ sí? Ọkọ̀ ní lóminú, ọkọ̀ ní lómi òde. Ẹyin ẹ jẹ́ wò ó, ẹ jẹ́ wò ó, ṣèṣèṣèṣèṣe léṣe. Òun lẹ rí yìí o, ó rè gbé nǹkan abẹ́ aṣọ lójú sí. Ńgbà tán mu wọ́n ní kó yọ jáde, ọyọ wọ́n ní òkì sí padà kó wá rìn kán lè wò ó. Kẹ́rì pé àwọn èèyàn jí nǹkan ẹwà dúró kan tó gbé, ó gbé sábẹ́, ó sì rìn conveniently, conveniently. Ó lè lọ́mọ látilẹ̀ ọkọjá bìkíáfù. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó. Ẹ ṣé ká sọ pé ìṣẹ́ ló bàjà ní àbọ̀lẹ̀ àbá ìlówó? Ẹ̀yin Joshua Fẹ́mi Kóròdé, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ tún jẹ́ ń gbé sílẹ̀ kan sí i. Àlóòrè ra nǹkan ní sítọ̀ ni, kò mọ̀ pé wọ́n ń wò ó nínú kámẹ́rà. Bó ṣe gbé nǹkan tó jí lókì bàbá aṣọ. Ọ lọ, ó dúró, àwọn èèyàn mọ̀ pé ó jí nǹkan kan. Tẹ́yìn kan bá wò ó bó ṣe dúró, ẹ lè mọ̀ pé ó jí ohunkóhun.
Gbọ̀ngbọ̀n ni ó gbé jáde, ọmọ gbé jáde. Àwọn tó wáyà lẹ́nu ń bẹ̀ ní àá, ó gbé nǹkan yìí babẹ́, ó sì kọjá, ó sì rìn nẹ́málì. Ó yá tún gbèsè kó jẹ́ àrí. Ló bá tún gbé wọnú abẹ́ aṣọ ẹ̀ ló tún rìn pẹ̀lú ẹ̀. Ẹ́ Olúṣesí Olúwatósìn Àdùkẹ́, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ jẹ́ tó bá yín jù sílẹ̀ kan sí i kẹ́ ẹ wò ó, kólúwọ̀ ọba ó gbà wá ní o. Èèṣà bàbá yìí ń dèrè à.
Jésù mi foríjì wá o bàbá.
Ẹ wo nǹkan tó yọ lábẹ́ aṣọ. Wọ́n ní kó tún gbèsè padà kó rìn rìn bí fáńgẹ̀ ó yá lẹ́sì. Ó rìn lọ bí fáńgẹ̀ láìsó tó ṣe é. Ó lè lọ́mọ látilẹ̀. A lè ránrú eléyìí kó lè gbé aṣọ rọ̀kì wá o. Bóyá ẹ̀yin fẹ́ gbé aṣọ rọ̀kì, ẹ rèé gbé. Olúṣesí Olúwatósìn Àdùkẹ́ wọ́n ní ṣọ́wọ́ ń yá lẹ́tọ̀, ẹ kú ètò bàbá ló ń ta, ẹ ṣeun. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀ ọmọ ọlọ́jọ́ bí àná wọ́n ní my sincere appreciation goes to everyone for that beautiful birthday wishes yesterday. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ àwọn tán kí àwọn ńgbà táwọn ṣe birthday lánàá. Mo ní lórí ètò wa a máa máa mú àwọn ọ̀rọ̀ wá, àwọn ọ̀rọ̀ tó yẹ wípé tó máa máa yà wá lẹ́nu, tó máa máa dùn wá nú. Yẹ́sìkẹ̀. Mo tún mú kan bọ̀ láìpẹ́ yìí kó tó di pé a parí ètò, ṣùgbọ́n kó tó dìgbà náà ẹ bá mi enjoy bàbá wa Orlando Ọwọ́.
A ó ríra.
A ó ríra.
A ó ríra.
A ó ríra. A ó tún ra rí lọ́jọ́ àjíǹde.
A ó ríra.
A ó ríra.
A ó ríra.
A ó ríra. A ó tún ra rí lọ́jọ́ àjíǹde.
Èso èso.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò.
Èso èso.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò.
Akọ èso èso.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, ojú ọdẹ dá. Kí ló dé tójú ọdẹ máa ń dá tọ́kẹ́rẹ́ bá gorí ìrókò? Ṣọ́dẹ ò lè gorí ìrókò rèé bọ́kẹ́rẹ́ ni. Àbí what can fà á? Ṣé ọdẹ ò lè lọ bọ́kẹ́rẹ́ lórí ìrókò ni? Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò lójú ọdẹ bá dá. Èé sálì gàǹdè.
Èsàtà pùsà.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò.
Ọmọláyọ̀ bàbá o.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò.
Adékúnlé bàbá mi.
Ẹ wò ó, eléyìí mo fẹ́ gbé sí yìí. Àwọn Chinese ní o. Gbogbo àwọn eré gélé tán ń ṣe tán fi ń gbọkọ mọ́ wa lọ́wọ́. Gbogbo àwọn eré gélé tán ń ṣe tán fi ń tẹ̀síwájú. Ee, Maria Omidiya Ọ̀jájú ni ìyá Michelle mórí yín, ẹ̀ kú àbọ̀. Ẹ wò ó, àwọn Chinese yìí, ẹ wo nǹkan tán ń dánwò ná. Èmi ò tí ì lọ sórí coronavirus o. N ò tí ì lọ síbi pé kán máa jẹ ku tútù. N ò tí ì lọ síbi pé kán máa jẹ aláǹgbá àbí kán máa jẹ ọ̀pọ̀lọ́. N ò sọ̀yún lónìí. Àwọn nǹkan tó ń ṣe tó yẹ pé Ó take genius, genius, àwọn tó yẹ pé Ọlọ́run dá lákàndá láti ṣe tán ṣe òun ẹ gbèsè lónìí. Mo ní a fẹ́ yí ètò wa padà sórí pé ká máa tójọ́ nìkan kọ́, a fẹ́ máa fi àwọn nǹkan tó lè kọ́ wa lọ́gbọ́n ká máa fi hàn wá. Eléyìí tá mo fẹ́ ká ẹ wò yìí o, ẹ máa wọ ọmọdékùnrin yìí, ẹ wò, ẹ wò òun rèé. Ọmọdékùnrin yìí ó ń yí pákó lórí kinní kan bí ọlọ. Yóò wá máa ju àwo bíi méjì mẹ́ta sórí, ó sì ń gbé. Ẹ rí pé lè yàtọ̀ o. Eléyìí kọjá bìkíábù, ó kọjá bẹ́ẹ̀. Professor B comedian, mo rí yín o, Prof B comedian, ẹ wò ó bóyá yí kinní òun abọ́ yìí ó sì tò sórí ẹ̀. Ẹ wòran ọgbà fún ọ, ọmọ ni ọ, ṣàdánkátà, mo gbà fún ọ, ọmọ ni ọ. Èmi náà lè ṣe o. Ẹ wo obìnrin eléyìí, àwọn ọmọ èké eléyìí, ṣé kò ní fún ni? Eyín ló mú nǹkan dúró òun o, tó bálàsì ara rẹ̀ lérí irin. Eyín lásán, ọmọ èèyàn bíi tiẹ̀ náà ni o. Ẹ wò bóyá bẹ́ǹdì. Ẹ wo ọmọ ẹ̀kan rèé, ó ń ṣe tiẹ̀ níbi tó ti ń ṣe é. Ìkan ń yí lórí ibi tó ti ń yí. Ẹ oríṣiríṣi nǹkan tó ń kọ́ àwọn ọmọ ẹ wo abọ́ òun bó ṣe lọ, ẹ wo abọ́ òun, ẹ wo abọ́ òun ná. Tó bá sọ pé film trick, film trick, àwọn Chinese yìí wọ́n kọ́ gbìyànjú tiwọn náà kó tó fi film trick sí. Wọ́n á kọ́ ṣe tiwọn. Ẹ wo ọmọdébìnrin yìí, ẹ wò ó. Ẹ tún wo eléyìí, ọmọdébìnrin náà nù o. Ṣé wọ́n lè bend báwọn? Mo jẹ́rìí ara mi, mo lè bend bẹ́ẹ̀. Ah, I am jẹ́rìí myself, mo lè bend irú ẹ̀. Ọbẹ̀ fèyín gbé nǹkan, ẹjẹ́ àjọmọ́ wò ó, ẹjẹ́ wo ohun tó fẹ́ dánwò. Mo nílò àwọn nǹkan báyìí, àwọn máa mú wá sójú wòran wa, ká máa rí ọ̀nà wo la lè gbà tá a lè ránra wa lọ́wọ́, ká kò nú pé ó dìgbà tí pásọ̀ bá pray fún wa kó tó dáa fún wa. Iṣẹ́ tọmọ yìí yóò ṣe tó bá dàgbà, ó ti yàn án báyìí, ó ti yan iṣẹ́ ẹ̀ láàyò, yóò wá bẹ̀rẹ̀ sí yóò pa kìtìmọ́ ni, yóò pọngi mọ́. Tó bá lọ ń gba góòlù, tó lọ ń ra lé, tó ń ra ẹ́stéètì, tó ń ra mọ́tò, nǹkan tí wọ́n náà lè ṣe ni o. Wọ́n máa wí pé láti kékeré ní ìmọ̀lẹ́ tí ń kọ́ ọmọ ẹ̀ lásọ̀. Ẹjẹ́ wò ó, kí lè lè fẹ́ dánwò. Ẹjẹ́ wò ó, èwo ló gbé sórí yìí o? Ó fẹ́ máa forí mú nǹkan ni o. Tó bá rè kó sí ọ lórí ń síbẹ̀ o. Mo ló dáa ká máa múrò àwọn nǹkan yìí wá. Ó jù sí ọ wọlé o, ó tún jù sí ọ wọlé o. Ó balance ẹ̀. Àwọn eléyìí náà pè ní juggler. Àwọn tá a máa ń pàdé ní sákọ̀sì rèé, tán ní àwa rè fowó wòran. Yẹmí Yẹmí, ó mọ̀ tọ́jọ́ mẹ́ta, ó pẹ́ mo ti rí yín mọ́ o, ṣáàfíà lẹ́wà. Happy New Year, ẹ kú ọdún tuntun. Ẹ wọ ọmọ eléyìí, ẹsẹ̀ ló fi ń yí kòkò yìí, ẹsẹ̀ ló fi ń yí ládùúgbò yìí o, ẹsẹ̀ ló fi ń yí ládùúgbò. Ẹjẹ́ ń gbé kínní kó ń bẹ̀ náà kẹ́ ẹ lè rí, ẹjẹ́ ń gbélé kó ń bẹ̀ kẹ́ ẹ lè rí. Ẹyin ẹsẹ̀ ló fi ń yí wọn o. Èmi gan lè ṣèyún, mo lè fẹ́ yẹ yí àgbá, kí n fẹ́ yẹ yí kòkò. Ṣùgbọ́n kí ni mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí ni pé láti kékeré náà ti ń kó àwọn ọmọ yìí lóhun tán lè ṣe. Tí wọ́n bá wá dàgbà, wọ́n á di professional, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní pawó díẹ̀. Àwa àfi kárè mọ́ tò sórí òkè, kárè tò sí ṣọ́ọ̀ṣì. God bless me, Olúwa bless me, Ọlọ́run ó bless wa o. Ṣùgbọ́n ohun tọ́lọ́run ti ṣe fún wa ń kọ́, mélòó nu rẹ̀ la ṣe? Ẹsẹ̀ ló fi ń yí yìí o, tí ò sọnù, tí ò jábọ́. Ẹ wo kíní bó ṣe ń yí, kí ló ṣe? Yorùbá gan sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní kíkọ́ ni mímọ̀, òwe ìjàpá. Òwe ìjàpá nìkan kọ́, òwe Chinese. Ẹ wò ó, òun rèé o. Ó tún kó àwọn èèyàn sínú àgbá, ọmọ ẹ̀kan náà ni o. Ó kó àwọn èèyàn sínú àgbá, ó fẹsẹ̀ yí. Àwọn èèyàn mẹ́ta náà kó sínú ládùúgbò òun o. Èèyàn mẹ́ta náà kó sínú ládùúgbò òun ló fẹsẹ̀ yí tó ń tọ̀nù. Ẹnìkan tẹ̀ tún wá jókòó lé lórí, ó dójú ẹ̀, ó dójú ẹ̀. It has turned to the eyes of it. Ọmọ èké yìí náà ló ń fẹsẹ̀ yí. Ẹ̀yìn orí ẹsẹ̀ rẹ̀ náà gbé sí o. Àwọn kan jókòó nù rẹ̀, ẹnìkan tó jókòó lé lórí.
Lórí ẹsẹ̀ ọmọ kékeré. Irú weight wo ló wà lẹ́sẹ̀? Irú weight wo ló wà lára ẹ̀? Ara àwọn nǹkan báyìí mo fẹ́ ká máa rí, mo fẹ́ ká máa wò ó. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, alága ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún ti Washington àti Baltimore, mo kí yín o, ẹ kú àbọ̀. Ayọ̀délé Kẹ́sìnró, ẹ kú àbọ̀ sórí ètò. Káyọ̀dé Ìyàndá, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Precious ó já sọpẹ́, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ̀yẹ wo ìyún tán bá ìyún tán bá wọn. Mo ní àwọn nǹkan tá a máa mú wá lórí ètò lẹ́ẹ̀kọ̀ọ̀kan rèé. Ká mọ̀ kọ́ra wa ń pa ẹ̀, ká lè mọ̀ rí bó o ló ṣe ń lọ, bó o nílé ayé ṣe ń lọ, ọ̀nà wo la lè gbà múlẹ̀ ayé dáa, ọ̀nà wo lẹ́yìn gan lè gbà múlẹ̀ ayé dáa. Ṣẹ́yìn ní ohun kan tẹ́ ẹ lè ṣe táwọn èèyàn lè gé lára yín? Ẹ máa bọ̀ lọ́dọ̀ wa, ẹ jẹ́ káwọn èèyàn rí. Àyè wà, àyè wà láti tẹ̀síwájú, àyè wà láti fi àwọn èèyàn. Ẹ máa bọ̀ lórí ètò wa, ẹjọ́ ìwà ní Dayọ̀ Agboola Radio TV. Ohun tí ẹ bá rò pé ẹ fẹ́ fi hàn wá, ohun tí ẹ bá rò pé ẹ fẹ́ fi hàn wá tó lè ṣe dáadáa, ẹ wá kẹjá rí. Eléyìí náà o, eléyìí náà, mo ti gbélé wá sójú wòran yín rí. Arákùnrin kan tó yẹ pé ó fún wàrà màlúù, ó fún mílíkì, ó fún mílíkì màlúù, wá ṣe bí ẹ ń fẹsẹ̀ tá. Bóun ṣe wá bìbínú da mílíkì tó ti fún tẹ́lẹ̀ ló dànù. Ìbínú ọ̀dà nǹkan, ìbínú ọ̀dà nǹkan ń ba nǹkan jẹ́ ni. Ìbínú ọ̀dà nǹkan ń ba nǹkan jẹ́ ni. Òun rèé, ẹjẹ́ àwò ìwà pẹ̀lẹ́, sùúrù pẹ̀lẹ́, òun rèé. Èyá èyá èyá, ẹ tún jẹ́ àtúmú, ẹ jẹ́ àtúmú. Tí ẹ bá wo àwòrán òun, arákùnrin kan fún wàrà màlúù ni o. Màlúù wá ṣe bí ẹ ń gbẹ́sẹ̀ tó ta. Arákùnrin wá bínú pé kóun ó ta màlúù nípa. Gbogbo wàrà tó ti fín tó wà nù péèlì, tó wà nù péèlì tó gbé dání, gbogbo ẹ̀ ló yí dànù. Ẹ jẹ́ n tún jù lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ n jù lẹ́ẹ̀kan sí kẹrí. Ìwà pẹ̀lẹ́, ìwà pẹ̀lẹ́ ó dáa nínú gbogbo ohun tá a bá ń ṣe, ìwà pẹ̀lẹ́. Èèyà ó yí dànù, ó ṣubú dànù. Mo rọ gbogbo àwọn èèyàn wa tá ẹ wà nílé tá ẹ ń wò mí, ẹ ní ṣubú dànù o. Ọpẹ́yẹmí Adétilóyè, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣé àáfíà lẹ́wà? Orí ètò Ṣọ́wáyá náà la wà. Ẹ jẹ́ ká sáré wọ yàrá àkéde wa kó tó di pé a kúrò lórí ètò. Torí àwọn ohun tí mo ní mo fẹ́ mú wá lónìí ọ̀pọ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọjọ́ ti lọ, ọjọ́ has go. Tó bá di ọ̀la máa mú yòókù wá, ṣùgbọ́n ẹ jẹ́ á wọ yàrá àkéde wa ná, ká wọ yàrá àkéde wa ná. Tó bá wọ yàrá àkéde, a lè padà wá, tó wá jẹ́ pé àsìkò tún wà fún wa láti lè ṣe é, torí pé ìkan wà tó yẹ pé mo fẹ́ fi tó ẹ̀yin èèyàn létí. Ọ̀pọ̀ nù wa máa ń bẹ̀rù pé àfẹ́ jẹran, àfẹ́ jẹ ṣíkìnì, àfẹ́ jẹ bí àfẹ́ jọ̀hún, ẹja láyé máa jẹ. Kò sí nǹkan táwọn Chinese tí wọn ò ti adulterate o, kò sóhun tí wọ́n ti adulterate. Ohunkóhun tó bá fẹ́ jẹ báyìí, máa wádìí rẹ̀ dáadáa. Èmi ò advocate pé ẹ má jẹ oúnjẹ Chinese o, ṣùgbọ́n ohunkóhun tó bá fẹ́ jẹ, máa wádìí rẹ̀ dáadáa, torí pé a rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ní kánsà báyìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ní àìsàn. Ohun tó dẹ̀ ń jẹ ló ń fà á. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà fi sáwọn nǹkan tá a bẹ̀rẹ̀ sí ní jẹ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ohun ló yẹ pé kò yẹ ká máa jẹ tá à ń jẹ. Ẹ fọ́nrán mo fẹ́ fi hàn yín yìí o. N ò ní ẹ mọ́jọ oúnjẹ Chinese o, ṣùgbọ́n ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ jẹ, ẹ yẹ̀ ẹ́ wò, ẹ yẹ kí ni, ẹ yẹ̀ ẹ́ wò, ẹ check ẹ̀. Ó rèé, ẹ wò ó, ohun tẹ́yìn náà bá rí sọ ń pa ẹ̀, kẹ́ ẹ já wò ó, ẹ gbà. Ẹja náà fún lábẹ́rẹ́ òun kó lè tóbi. Ẹ wà ní ẹja ìmọ̀ tóbi, silicon náà fi sínú ẹ̀hún, silicon á wá di plastic ńgbọ̀n bá yá.
Àwọn ẹja kéékèèké rèé o. Àwọn lẹ rí tán fún lábẹ́rẹ́ yìí o, kó lè tóbi, wọ́n wá pack ẹ̀. Àwa dẹ̀ gbé, ẹja yẹn tóbi, ẹja yẹn ṣe. Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, mo kí yín o, ẹ kú àbọ̀. Ẹ dákun o, ẹ mọ̀ ṣọ́hun tẹ́ ẹ bá ń jẹ. Ẹ wò ó, ẹja náà ń fún èyí náà máa bẹ̀rẹ̀ sí ní tóbi, ẹ máa wò ó. Ẹ rí i pé báyẹn fún lábẹ́rẹ́ yẹn ń tóbi, ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹ rí bó ṣe ń yọkùn. Ẹ dẹ̀ wò ó pé ẹja yìí lẹ́ran lára, ẹ rí pé ó ti tóbi. Báyẹn fún lábẹ́rẹ́ ló ń tóbi, ló ń expand. Ẹ rí i pé kìnìún náà kì bọ́ lẹ́nu, kìnìún yẹn ń yọ jáde, bẹ́jà yẹn ń tóbi sí i. Kọ́lọ́hún ó gbà wá lọ́wọ́ àwọn Chinese. Ẹja yẹn ti tóbi, ṣé ẹ ti rí? Wọ́n sì máa pack ẹ̀. Imported mo fẹ́ lọ rà, especially à ń lọ ra nǹkan ní Shoprite ni, à ń lọ ra nǹkan Walmart ni, à ń lọ ra nǹkan ní Shoprite ni. Òun rèé o, òun rèé o, òun lè rí tán pack lóríṣiríṣi báwọn. Wọ́n tún play rẹ̀ lẹ́ẹ̀kan sí i torí pé àsìkò tó fún wa láti máa ṣe àwọn ìkìlọ̀ ìwà. Àwọn nǹkan kan wà tó yẹ pé a gbọ́dọ̀ mọ kọ́ra wa lẹ́kọ̀ọ́ ẹ̀. Èmi ò ní ẹ má rajà o, ṣùgbọ́n ọjà tí ó kó bá yín, Ọlọ́run ní jẹ́ rà o. Ọjà tí ó bẹ̀bí jẹ́, Ọlọ́run ní jẹ́ rà o. Ọmọ bọ́jà ọba ńlá, mo kí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ẹ tún wo òun rèé. Ẹja tí ẹ máa ń rà náà ń fún lábẹ́rẹ́ silicone náà ń gbé sí yìí, yóò wá dàbí ẹja ńlá tẹ́ bá ti jẹ́ kánsà nù. Òun lẹ rí yìí, òun lẹ rí yìí, òun lẹ rí yìí, òun lẹ rí yìí. Tẹ́ bá ti jẹ́ báwọn nǹkan míì nù. Ẹ wà àwọn ẹja kéékèèké tán bẹ̀rẹ̀ sí ní ṣe abẹ́rẹ́ sí níkùn, kán lè tóbi, kán lè jojú ní gbèsè, kán lè ṣe é wò. Kọ́lọ̀ wọn gbani, kọ́lọ̀ wọn gbani. Ìjẹkújẹ tán fáwọn èèyàn jẹ lórílẹ̀‐èdè ayé. Ẹ máa wọ ẹja eléyìí o, mọ̀ bá fi máa fi silicone sí i, yóò ti á tóbi, yóò grow instantly ni. Ẹ wò ó bọ́n ṣe ń ṣe rèé tán tà fáwọn èèyàn. Abẹ́rẹ́ àkọ́kọ́, ìkejì, ìkejì. Ó fa kìnìún yẹn láti inú ike tó wà ń bẹ̀, ó dẹ̀ ń fi sẹ́ja yẹn. Ẹ rí i pé nǹkan tá kì bẹ́ja yẹn lẹ́nu, ẹ máa wò ó, kìnìún yẹn bẹ̀rẹ̀ sí ní jáde. Ńgbà tẹ́ja bẹ̀rẹ̀ sí ní tóbi, kìnìún yẹn ń yọ jáde. Ṣé ẹ ti rí? Ẹja bẹ̀rẹ̀ sí ní tóbi. Kọ́lọ̀ wọn ràn wá lọ́wọ́ ní orílẹ̀-èdè àgbáyé. Kọ́lọ̀ ràn wá lọ́wọ́ àwọn nǹkan tá à ń jẹ. Èmi ò bọ́ jẹ́ anybody jẹ́ o. Mo kàn ń gbìyànjú àti fi tó àwọn èèyàn wa létí ni. Tó bá tún di lọ́la, á tún mú ọ̀pọ̀lọpọ̀ wá. A ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan jọ tó yẹ pé a gbọ́dọ̀ fi máa fi la ara wa lọ́yẹ̀. Bẹ́ẹ̀ ni, ká fi la ara wa lọ́yẹ̀. Lójoojúmọ́ náà ni ẹja máa wò ó, ẹja máa wò ó, ẹja máa wò ètò Ṣọ́wọ́nyá. Tó bá jẹ́ pé àkọ́kọ́ tẹ̀yìn wọlé rèé, ẹ lọ download radio application wa o. Dayo Agboola Radio ni, ó wà lórí Google Play Store. Ẹ download television application wa náà, Dayo Agboola TV, ó wà lórí Google Play Store. Ẹ pàdé wa lórí YouTube, ẹ type Dayo Agboola síbẹ̀, tàbí kẹ́ ẹ tún type Babalóńtà TV channel 12 ní lórí YouTube. Lórí Facebook wa ń kọ́ o, a ní Samis Dayo Agboola, a ní Dayo Agbo Media Diamond, a ní Dayo Agboola Radio TV, a dẹ̀ ní Babalóńtà. Lórí Instagram wa yìí o, a ní Lóńtà Bàbá, a ní Samis Agboola, a dẹ̀ ní Dayo Agbo 2017. Ẹjọ́ ìwà lórí ìkan tó bá ti wù yín láwọn bíi every time là ń ṣe program, ẹ gbúdọ̀ mí ìṣe ẹ, ẹ gbúdọ̀ mí ìṣe ẹ. Ẹ ní lè ṣe ìpolówó ọjà lónìí torí pé a rí i pé àsìkò kéńkéré la ní. Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe o. Ẹ tó jẹun tí ò fọbọ́ ó ṣeun, ẹ tó jẹun tí ò sanwó náà ó ṣeun. Àdúpẹ́ lọ́wọ́ yín everybody. Ẹ tún já pàdé lórí ètò wa, ètò yín nìṣọ́wọ́ ń yá tó bá di lọ́la. Ẹ títí dọ̀la yẹn, àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ire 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 ayọ̀ ló máa máa jẹ́ tiwa every time of the day. Ee, Adéroyà ọmọọba Adéyẹtún, ó yẹ bá akọrin, ó ní ìbẹ̀rù Olúwa ó nípìnlẹ̀ gbé ọgbọ́n. Apá lowó Olúwabùnmi Adépọ̀jù, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀, mo rí yín, àkàsíyù àkàsíyù, n ò fojú pa yín rẹ́, gbogbo yín mo kí, adúpẹ́ lọ́wọ́ yín, thank you very very plenty. Ǹjẹ́ dìgbà tá a tún máa pàdé lọ́la, kókó jẹ bárì múrẹ́yìn náà, ó dàbọ̀ ná, ó dàbọ̀ ná, ó dàbọ̀ ná, bye bye.
Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa, ìbẹ̀rù Olúwa ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni.
Ìbẹ̀rù Olúwa òun nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọmọ akínyẹ̀tún, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì nínú ilé, nínú ìjọ, láàrin ìlú, lórílẹ̀‐èdè. Ìbẹ̀rù Olúwa òun nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ọmọ akínyẹ̀tún nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n.